Oníbèrè béèrè pé azkar tí a máa ń ṣe ní ọ̀sán àti ìrọ̀lẹ́, wípé ti ìrọ̀lẹ́, pé ṣé after asri ni ó ń ṣe ni àbí ẹ̀yìn àṣàyìn asri ni ó ń ṣe ni àbí ẹ̀yìn Maghrib, nígbà wo gan ni àsìkò ti ìrọ̀lẹ́?
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه من يوم الدين. أما بعد، أذكار المساء، أذكار الصباح التي الفجر ذات يونان، الفجر الصادق، أسباب بقى الفجر الصادق ذات يو سو يعني تو ددا نور ونيوما so يعني أنت ما سي أذكار تجي تارو الفجر الصادق tí ọjọ́ kò tó bá yọ tí ẹni tó ń dàrú lè jẹ nǹkan mọ́, àbẹ̀ tó fẹ́ dàrú lè jẹ nǹkan mọ́, bẹ́ẹ̀ ni tí ó jẹ́ súnmọ́ ìyàwó ẹ̀ mọ́. Tí àkàrù sọ̀bá ó nìyẹn, ó lọ títí tí masa ó fi dé. Ìgbà tí masa, àkàrù masa tí a máa ṣe òun náà nígbà tí wọ́n bá ti láti gbà tí wọ́n bá ti yẹ látàrí iná masa ti bẹ̀rẹ̀ láti min ba'di zawali shams. Al-masa yabtadi min ba'di zawali shams, láti gbà tí wọ́n bá ti yẹ látàrí iná ni al-masa ó ti bẹ̀rẹ̀ ní èdè Lárúbáwá títí di ghurubi shams, pé títí di ìgbà tó wọ́n fi tó fi wọ̀. Kọ́lá tó wọ́n bá tún wọ́n jọ́ mẹ́lẹ̀ lọ́mọ sáǹjọ́ mi ó jẹ́ pé ń lo láìlú tó wọ́n bá ti wọ̀ al-layl wọ́n pè ó gbogbo tó wọ́n bá ti wọ̀ ìgbà yẹn ni láìlú ti bẹ̀rẹ̀. Al-laylu yabtadi'u min ghurubi shams, so títí tí al-fajr Sadiq fi yọ again. Ọ̀gá al-masa lágbà tí kíní bá ti bẹ̀rẹ̀ tí òun bá min ba'di zawali shams, lágbà tó òun bá ti yẹ látàrí iná ni al-masa ó ti bẹ̀rẹ̀ ní èdè Lárúbáwá. So wọ́n lọ bẹ́ẹ̀ títí di ghurubi shams. Wọ́n sì máa lè lo tó bá wà lẹ́yìn ghurubi shams fún màsá àjọ ni. So tí ghurubi shams sá iná sá ni al-masa, so èyí tó wọ́n fi yẹ látàrí àti tó wọ́n fi wọ̀, tí tó wọ́n fi wọ̀. Látara bẹ́ẹ̀ tí ń jẹ́ àkàrà màsá èèyàn lè sáré gbà tí òun bá ti yẹ látàrí, lẹ́yìn ìgbà tó òun bá ti yẹ látàrí ẹ̀yìn bá zawali shams èèyàn lè máa ṣe. Lẹ́yìn ìgbà tí òun bá ti yẹ látàrí èèyàn lè máa ṣe àkàrà màsá. So èèyàn lè máa ṣe. So ìkejì asri ni, lẹ́yìn asri ni èèyàn lè máa ṣe. So títí tí wọ́n fi wọ̀ àwọn ìgbàlá tó lè yàrá.